Ẹ̀yin èèyàn, Tóyìn Abraham ti bó káàdì dé ọ̀dọ̀ òṣèré ilẹ̀ wa Aminatu Pápápá o. Àwọn ẹ̀bùn tí òṣèré ilẹ̀ wa ìgbà yìí sì dùn mọ́ débi pé níṣe ló bẹ̀rẹ̀ mọ́lẹ̀ mújó. Ó ń pariwo "Vasabi aunty, má pa mí nà." Ó sì ń rọ àwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n jọ, kí wọ́n tú yáyá, kí wọ́n tú yàyà lọ́wọ́ fíìmù Tóyìn Abraham yìí tó bá ti jáde sí sinimá. Bẹ́ẹ̀ ló ń béèrè pé ṣé ìwé ìpeni ni Tóyìn fi ránṣẹ́ yìí ni tàbó kàn wù ú láti ṣoore fáwọn èèyàn.
Hey, hey, kai, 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 kai. Ó lé wọn, ó dùn wọn, pàpàpà súpẹ́, over sabi aunty, you sabi this game. Eh? Na you be idán gangan, you know this game, Ọlọ́run. Eh? Hey, is this an invite or what? Ah, hey, hey, ah, Ọlọ́run. Hey, Oversabi aunty. It seems that Oversabi aunty wants me to open a mart in this Magodo. Ah, mo gbọ́dọ̀ lọ ra lé mẹ́ta. Kí n bẹ̀rẹ̀ supermarket. Mo gbọ́dọ̀ ẹ̀yin tèmi, ẹ̀yin tàṣánà Aminatu Pàápàá, Aminatu Pàápàá lovers. Mo fẹ́ ka bombard cinema ní on the 18th of December 2025. Ẹ jẹ́ kó mọ̀ ipe ẹ̀yin tàmínátù Pàápàá, Aminatu Pàápàá soldiers, Aminatu Pàápàá lovers, I'm waiting for you, Over Sabi Aunty, on the 18th in cinema. Oh yeah, let's go there. Ah, hey, má pa mí now. Ah, Tóyìn, má pa mí now, má pa mí now. Over Sabi Aunty, má pa mí now. Ah, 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 ah. Hey, hey, eh, eh, gàrí, páálí, hey, hey, spaghetti, ṣàmìyẹ tó ń taṣà, ó lọ fà. Eh, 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 Golden Penny, Golden Penny, Golden Penny, oh, oh, rice, eh, eh, oh, ó lọ fàfà, ó lọ fàfà, ó lọ fàfà.